Yeah, Aslukle Yorùbá, Bàbá ẹgbẹ́ Tajudeen Atilola, El Hadj Mudasiru Ọlábòye, ìyá ẹgbẹ́ Madam Semirata, President MC Musiliu Olúọmọ. Ayédáadé o, ayéyé, kankan síjà alálùbáríkà, yéyé. Ayédáadé o, yéyé, kankan síjà alálùbáríkà, yéyé. Ẹ má jájìra wa níyàn o, ojú ló mọ̀ ń tó yónú. Máa wulẹ̀ sáré ọkọ̀ lórí ọ̀kadà, má jẹ́ káyé ó jẹ́ ọmọ ayé. Ojú ẹni màlà rí ọ̀nù, ó fẹ́ fàn lábàtà ó yọ bẹ́ẹ̀tì. Ọ̀rẹ́ rẹ sáré gbafẹ́, ìwọ náà fẹ́ sáré a. Ọ̀tọ̀ọ̀tọ̀ la mọ̀ yẹn orí ìtumọ̀. Ìjọ Ayédáadé ò sí fọwọ́rọ̀, kò lè lọ̀rọ̀ mi lè yé. Ayédáadé ò kankan sọ, yéye, kankan síjọ alálùbáríkà, yéye. Ayédáadé o, yéye, ìjọ alálùbáríkà, yéye. Ìjọ Ayédáadé, ọ̀yá ẹ jẹ́ ká jọ rìn nínú ẹ̀mí Ọlọ́run. Ìjọ Ayédáadé, ọ̀yá ẹ jẹ́ ká jọ rìn nínú ẹ̀mí Ọlọ́run. Olúọmọ ti ṣàdúrà pé alówó lọ́wọ́, akọ́lémọ́lé, ẹ̀mí gígùn àlàáfíà kó mọ bá gbogbo ọmọ ẹgbẹ́ láfíríkà àti lókè òkun. Kọ́mọ ẹgbẹ́ ọmọ tọrọ jẹ àmì àṣẹ o. Notre association est propre avec des gens respectueux. Et chacun a son travail et nous visons très très loin. On s'aide entre nous et nos projets aussi aident autrui. L'association Ayédáadé, qu'Allah facilite tous nos projets. Ayédáadé o, ayé ìjọ alálùbáríkà, ayé Ayédáadé o, ayé ìjọ alálùbáríkà, ayé. Come on. Ẹgbẹ́ wa ni, yeah. Ẹgbẹ́ wa ni, huh? Ẹgbẹ́ wa ni o, ẹgbẹ́ wa ni, ẹgbẹ́ olóríire alálùbáríkà. Yé, ẹgbẹ́ olóríire alálùbáríkà. Ah, my governor o, Ají Sheriff Lawal. Yé, vice governor o, Almuji. Bàbá tèmi Alfata o, my missioner. Ajísẹ̀mi Warẹ́gbẹ́ o, my secretary. Yé yé, PRO wa Mr. Razak Bello. Olùkọ́ Lukman Gbàdámọ́sí yo, àwọn ọmọ nílẹ̀gà wa. Yé, treasurer wa Mr. Aziz Alabi. Mr. Tajudeen Ajaxo, my financier. Alayande Smelo, Mr. Project yẹn. Social o, Alfa Izakọ Láwùmí. Ìdọ̀bálẹ̀ mo wà sẹ́mi Aláàfin vice social. Yé, Blackie Promotion ọ̀gá mi bẹ́ẹ̀ níbẹ̀. Ah, yé, ẹgbẹ́ wa ni, ẹgbẹ́ wa ni, ẹgbẹ́ olóríire alálùbáríkà. Yé, ìyá tó sì dá sísá rísíkà tó ń kọ́. Ìyá làbákẹ́ o, ìyá Abíọ́dún. Ìyá àbèjì ayédáadé Abidjan ò ní tú. Ìjọ MC Olúọmọ ò ní bàjẹ́ sáàmì o. Ayédáadé, ẹgbẹ́ wa ti dáadé. Àwa lọ́ba ò nílùú Abidjan. Ọ̀yá ẹgbẹ́ wa ni. Ẹgbẹ́ wa ni o, ẹgbẹ́ wa ni, ẹgbẹ́ olóríire alálùbáríkà. Ẹgbẹ́ olóríire alálùbáríkà. Ẹgbẹ́ wa ni.